Ẹ Aláàjì tún wá sí church wa, Aláàjì Wasiu Ayinde. Aláàjì Wasiu Ayinde lọ sọ pé àwọn fẹ́ wá fúnra wọn. Gbogbo orin tálájì Wasiu Ayinde dẹ̀ kọ, orin Ọlọ́run ló fi yìn. Kí lẹ̀ṣẹ̀ mi? Èmi làwọn èèyàn dojú ogun kọ, wọ́n fẹ́ pa mí lórí social media.
Bí n bá ṣe báyìí o.
Ara tẹ́ẹ̀dá ó ti kó bá Genesis o, Alhaji Wasiu Ayinde, torí àwọn Sẹ̀lẹ̀ ti jáde o. Wọ́n ti ní Genesis ò kì í ṣe ara wọn nítorí ìdí kan tàbí èkejì. Ẹnu onípọ̀n láti gbọ́pọ̀n àgbọ̀n tó ṣẹlẹ̀ lẹ́nu Genesis gangan fúnra rẹ̀, ìdí tí ìgbìmọ̀ Sẹ̀lẹ̀ fi ní kì í ṣe ara wọn, tó náà sì fi jáde tó ní ẹ òun bẹ àwọn tí ó yẹ kó ń bẹ o, ṣùgbọ́n àwọn tí ò tọ́ sẹ́bẹ̀, ẹ jọ̀ọ́ kán mọ bínú orí lọ, torí wọn ò lè bínú orí títí títí kán fi fìlà dé dì í. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Genesis. Ẹ̀ mọ́ àgbàgbé bá kún kínní kó kálẹ̀ kó ká oko. Ìjà àlàáfíà ni ẹ̀ kálàáfíà lè padà wá, kó ní kálukú kan sinmi, kan so àgbéjẹmọ́wọ́ ńlá wá fẹ́. Ẹ bá pín kó kálẹ̀ kó ká oko.
Mi ò tí kúrò ní Sẹ̀lẹ̀, ṣùgbọ́n kíní kan wà táwọn èèyàn máa ń misquote. Ibẹ̀ ni problem wà. Ṣẹ́rí ọmọ ń pè kíní kan ní pastor ní Sẹ̀lẹ̀. Pastor ẹyọ kan ló wà, pastor reverend. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn àti mùsùlùmí àti Christian tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, kí ló máa ń pè wọ́n? Pastor. So tá bá ti pẹ̀lú mí ní pastor ní Sẹ̀lẹ̀, wọ́n ti believe pé nìyẹn ó ń bá olórí tó wà ń bẹ̀ figagbága. Normal language tọ́lẹ̀ lè pẹ́ tó ń ṣiṣẹ́ Ọlọ́run nìkan pè ní pastor. Ṣé mo èmi mo súnmọ́ àwọn mùsùlùmí, mo súnmọ́ àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, mo súnmọ́ ìṣẹ̀lẹ̀. So àwọn ẹlòmíì tó bá máa address mi, wọ́n máa pè Pastor Délé, Pastor Délé. Ṣe mọ̀ pé normal language anybody tó bá ń ṣiṣẹ́ Olúwa nìyẹn. Èmi tó bá sọ fún wọn pé à, èmi ò kí ń ṣe pastor Sẹ̀lẹ̀ o, ọmọ kékeré pátápátá lèmi o. Olúwa ò sọ pé mo máa jẹ pastor o, ṣùgbọ́n mo jẹ́ olùṣọ́ àgùntàn tó ní àìmọye branches lábẹ́.
Ladies and gentlemen, it got to a point I wanted to stop all this, but I'm here to announce to you, I'm going to double it again.
Ní ọdún bíi 3 sẹ́yìn, àwọn ìjì kan wáyé. Ó ní bàbá kan náà tó jágbàlagbà, wọ́n wá sí church wa, àwọn ló wá sí ìjọ kórè ìjọ yẹn. Ó wá ní àga kan tán jókòó sí. Àga yẹn, pastor wa tó bá jẹ́ head wa ló lè jókòó sí. Bóyá àwọn kan tiẹ̀ wọnú ọ̀tá, wọn rí pé yẹn ló vacant, wọ́n jókòó sí. Bàtọ́ jókòó sí, ọmọ Yorùbá ni mí, bàbá ti pé over 70, in fact kan tiẹ̀ jẹ́ 50 gan, wọn ṣẹgbẹ́ mi. Yorùbá ni mí, mi ò lè lọ lé wọn dìde lórí àga yẹn. So ìgbà tó máa dijọ́ kejì, àwọn aláṣẹlẹ̀ wa àkà àwọn kéékèèké journalist, kò sí nǹkan tó wọ́n bú ṣége sí mi lára. Èmi làwọn èèyàn dojú ogun kọ, wọ́n fẹ́ pa mí lórí social media. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kò pẹ́, wọ́n tún ṣe meeting kan, wọ́n tún ránṣẹ́ pè mí ní ibi tí mo ní mo belong sí yẹn tó jẹ́ headquarter wa yẹn, wípé ẹ kí n wá. Gbà tí mo débẹ̀, orí ìkúnlẹ̀ lọ́n ti ń bá mi wí pẹ̀lú àwọn mi ò tí èyàn ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan sí mi, ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ sí mi pé ẹni tó jẹ́ àgbàlagbà ló yẹ kẹ́ pé kí ló dé tẹ́ lọ ṣe yẹn. Èmi lẹ dojú èébú àti wàhálà kọ. Báwo mo ṣe lè ṣe mi lè lágbàlagbà kúrò lórí àga? Mo dẹ̀ fèsì ogun yẹn, ó pọ̀ gan fún dídí ọdún yẹn. Ó wá ní ọdún yẹn lọ́wọ́ náwọn ìjì kan náà tó tún jà. Ok, níjọ́ ta lọ fún meeting yẹn, wọ́n ń béèrè lọ́wọ́ mi, ẹ mọ̀ kí a lè máa ṣe service, kí n kàn wó pé ah, owó táwọn èèyàn dá yìí, ẹlòmíín wà tí ò jẹun one church, ẹ kó kẹ́ kó fún. So wọ́n ń béèrè lọ́wọ́ mi jọ́ yẹn nínú meeting yẹn pé ẹ̀tọ́ wo lèmi ní kémi kàn déédéé kówó kí ni kí n kó fún yàn, kí ni mo help. Ah, kí ni yẹn wá bá mi lọ́kàn jẹ́ bọ́, a gbọ́dọ̀ gbó wọn lẹ́nu, a gbọ́dọ̀ sọ̀rọ̀. So mo wá ṣàlàyé fún wọn jọ́ yẹn pé ah, bye bye bye, above all, ẹ Alájì tún wá sí church wa, Alájì Wasiu Ayinde. Alájì Wasiu Ayinde lọ sọ pé àwọn fẹ́ wá fúnra wọn. Gbogbo orin tálájì Wasiu Ayinde dẹ̀ kọ, orin Ọlọ́run ló fi yìn. Tí máa fi darúgbó, mi ò lè stop láti like Alájì Wasiu Ayinde. Ọ̀rọ̀ fújì kọ́, ọ̀rọ̀ ẹ̀kọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wípé Jésù gan kò rí ẹnìkankan bí ẹlẹ́ṣẹ̀. Gbogbo èèyàn nínú Báíbù ní Jésù kò mọ́ra. Ibo láti wá rí tiwa àṣeboro àṣeṣá ni mo ṣe sọ wípé nígbà tẹ́lẹ̀ sọ pé yọ mí, wọ́n tún fi lẹ́tà yẹn sórí íńtánẹ́ẹ̀tì wípé gbogbo ẹ tó bá ní ẹ̀sùn against mi kó mu wá. Ẹ̀sùn kìíní, àìmọye àwọn èèyàn tó parọ́ mọ́ mi làṣírí wọn padà tú last. Ibo ni ká fojú sí? Kí lẹ̀ṣẹ̀ mi? Mo wá wò pé sẹ́yìn tí wọ́n lè pè mí sípàdé wípé ẹ̀tọ́ wo ni mo ní kí n kàn déédéé kówó kí n fi tọrẹ, kí n ṣe lè jẹ́ kúkú dá wà. Ibi tí wọn ò bá fẹ́yàn, èèyàn kì í dárin. Ọmọ téèyàn bá nífẹ̀ẹ́, téèyàn bá tiẹ̀ fẹ́ báwọ̀, èèyàn àná díẹ̀, èèyàn ò ní nà pa. Téèyàn bá nà tó kú, ó kú ọmọ ní, èèyàn ò lè fokú ọmọ ṣayẹyẹ mọ́. Ni mo fi wò pé kàkà kí n sọ wípé mo wà lọ́ndà pásítọ̀ kan àbó lórí kan, ẹ jẹ́ kí n dá wà, kí n dẹ̀ máa mo mọ̀ pọ̀ ṣọ̀fà ló dá ìjọ mímọ́ lẹ̀, ká dẹ̀ máa build ara wa lọ. Ìjọ tọ́lọ́run bá dẹ̀ sọ wípé a ti ní pásítọ̀ ẹyọ kan nísẹ̀lẹ̀, mo ready àti wà lọ́ndà anybody tó bá jẹ́ ẹyọ kan yẹn. Kò jẹ́ pé bóyá eléyà sọ pé ibi ló yẹ kí n wà lénìí, ibi ló yẹ kí n wà lọ́la. Ṣùgbọ́n tó dùn mí jù ní lẹ́tà ìkọ̀sílẹ̀ yẹn pé kò ń ṣara wa. Àwọn tẹ̀dẹ̀ ń sọ pé ń gbógun tì mí yìí, ìjọ kórè tiwa, àwa ò kí ń mọ tí ń jọ kórè wa. Ó lójú tí wọ́n kí ń mọ tí ń jọ kórè. Àwa ò kí ń spray owó níjọ kórè wa nínú church. Ìdí tá a dẹ̀ ṣe kí ń ṣe ni pé nígbà tẹ́lómi bá ń spray owó, ẹlòmíì wà tí ò jẹun wá, a máa ronú pé irú ayé wo lòun wá yìí, ṣóun ò mọ̀ ọ́ ṣe ni.
Kò ń ṣe pé àwọn tó lè spray owó wà ní church wa, wọ́n pọ̀, but ibi tá a ti ń spray owó, ẹ jẹ́ ká mọ ìgbà tá a wà níwájú eléré ń ta ju ìgbà tá a wà nù church lọ. Well, mo wá tilẹ̀ ṣe àwọn èèyàn kan láti bẹ̀ kan dáríjì mi. Mo lè wá ti dàbí onígbéraga lójú ẹlòmíì, kan dáríjì mi. Mo lè wá dàbí oníjọra ẹni lójú, kan dáríjì mi. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹṣin ẹni ò kí ń ga lójú ọ̀tá ẹni. Tá a bá dẹ̀ ní ká dọ̀bálẹ̀ ká kí rárá, ìyẹn ò ní ká má débi tá a máa dé. Ṣùgbọ́n tá a bá ń fojoojúmọ́ rá bàbà fa bínú ẹni, kò ní kán má sọ̀rọ̀ ẹni lẹ́yìn. So ìdí tí mo fi dúró.